Wàhálà ń bọ̀ ọ́, Sowore fẹ́ẹ́ gbéná wojú Dèjì Àkùrẹ́, èyí lohun tó ṣẹlẹ̀. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Ọmọyẹlé Sowore ti fa ìbínú yọ sí Dèjì tìlú Àkúrẹ́, Ọba Aládétóyìnbó Aládéwúsì, lórí bí wọ́n ṣe ti gbọ̀ngàn ìlú ọ̀hún pa. Wọ́n ní kò ní sáàyè fún un láti lò ó fún ìpàdé ìfẹ̀hónúhàn tó ń gbèrò láti ṣe lákùrẹ́ mọ́. Wọn ní kó wàá gbowó tó san padà. Sowore tó jẹ́ ọmọ bíbí ìlú Kìrìbó níjọba ìbílẹ̀ Ẹsẹ̀-Odò nípìnlẹ̀ Ògùn ló ti kọ́kọ́ fi àtẹ̀jáde kan síta lójú òpó Facebook rẹ̀ pé òun àtàwọn èèyàn kan fẹ́ẹ́ ṣe ìpàdé àpérò nínú gbọ̀ngàn ìlú tó wà lágbègbè Ọjà Ọba làkúrẹ́, èyí tí yóò yọrí sí ìfẹ̀hónúhàn tó lágbára ní gbogbo ìpínlẹ̀ Ondo tí gómìnà Rotimi Akeredolu bá fi kùnà láti kọ̀wé fipò sílẹ̀ títí ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí. Ọ̀sán ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kejìlá yìí kan náà ní Sowore tún lọ sójú òpó Facebook rẹ̀ yìí níbi tó kọ sí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ti ń dúnkookò mọ́ Dèjì, léyìí tó mú kí ọba Aládétóyìnbó rán àwọn ẹmẹ̀wà rẹ̀ kan sí òun pé kí òun wáá gba owó gbọ̀ngàn tí òun san padà nítorí ìpàdé àpérò tí òun ń gbèrò rẹ̀ kò ní lè wáyé mọ́ níbẹ̀. Sowore ní lójú ẹsẹ̀ lòun ti sọ fáwọn ẹmẹ̀wà tí ọba Aládétóyìnbó rán sí òun pé irọ́ ni wọ́n pa, ó di dandan kí ìpàdé yìí wáyé, bẹ́ẹ̀ làwọn kò ṣetán láti ṣe é níbòmíì ju inú gbọ̀ngàn tí wọ́n ti sanwó rẹ̀ lọ nítorí odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Ó ní tí Dèjì bá fi kọ̀ jálẹ̀ tí kò ṣílẹ̀kùn gbọ̀ngàn yìí fún àwọn, kó yáa máa múra láti gba àlejò òun àtàwọn ìgbìmọ̀ òun nínú ààfin rẹ̀, nítorí níbẹ̀ gan-an làwọn yóò ti ṣe ìpàdé tí àwọn fẹ́ẹ́ ṣe ṣáájú ìfẹ̀hónúhàn. Nígbà tá a kàn sí ọba Michael Adéyẹyè tó jẹ́ akọ̀wé ìròyìn fún Dèjì tìlú Àkúrẹ́, àlàyé tó ṣe fún wa ni pé Sowore àtàwọn ikọ̀ rẹ̀ kò jẹ́ olóòótọ́ rárá nígbà tí wọ́n wáá bá àwọn ìgbìmọ̀ tí Dèjì ṣètò láti máa bójútó gbọ̀ngàn ìlú yìí. Ó ní ọ̀tọ̀ lohun tí wọ́n ní àwọn fẹ́ẹ́ ṣe kí wọ́n tóó gba ẹgbẹ̀rún lọ́nà 100 náírà tí wọ́n san sílẹ̀ lọ́wọ́ wọn. Adéyẹyè ní lẹ́yìn tí àṣírí tú sí àwọn ìgbìmọ̀ yìí lọ́wọ́ pé irọ́ àti ẹ̀tàn ni wọ́n fi wáá gba gbọ̀ngàn yìí sílẹ̀ ni wọ́n pè wọ́n láti wáá gba owó wọn padà. Ó ní kò sí ẹ̀ṣọ́ aláàbò kan tó ń dúnkookò mọ́ ọba Aládétóyìnbó rárá, àwọn ìgbìmọ̀ ìlú ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ìpinnu náà fúnra wọn. Ṣùgbọ́n àfàìmọ̀ kí wàhálà má ṣẹlẹ̀, ìyẹn tí Sowore bá fà kékọ́rí délẹ̀ pé àfi dandan kí àwọn lo gbọ̀ngàn ọ̀hún, nítorí ọba aláyé yìí náà kò ní fẹ́ẹ́ rí pípọ́n ojú ìjọba, èyí tí kò ní jẹ́ kó gbà wọ́n láàyè. Tẹ́ ò bá gbàgbé, Sowore nìkan kọ́ ni ajàfẹ́tọ̀ọ́ tí yóò pariwo pé kí wọ́n jẹ́ kí igbákejì gómìnà Lucky Aiyedatiwa bọ́ sórí ìṣàkóso gẹ́gẹ́ bí adelé gómìnà ìpínlẹ̀ Ondo níwọ̀n ìgbà tí àìlera Akérédolú kò jẹ́ kó ṣe àwọn ohun tó yẹ láti ṣe nípìnlẹ̀ náà. Ṣùgbọ́n àwọn aṣòfin àtàwọn olóṣèlú kan kò gbà, fúnra wọn ni wọ́n ń dá ìjọba ṣe tí wọ́n sì ń fi orúkọ gómìnà náà hu ìwà ìkówójẹ lóríṣìíríṣìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.